Page at Dr. Zabby's Talk Show.
Orúkọ tèmi ni Ọba Yísà Olúṣọlá Adéníyì Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Ìpókíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí ó ń dá àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́, látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ̀ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ̀ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pé níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí má.
Ó yẹ jí máa sùn, kán wọ́n bá jà wá lógun o. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo kí wa wípé a kò bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ akúkú máa yọ fún wa ní lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Mo kí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹlẹgbẹ́ mi àti ẹ̀yin sisters, brother mi tí ẹ máa ń bá wa pín ètò wa, God bless you. Àti ẹ̀yin tí ẹ máa ń bá wa like, ẹ̀yin tí ẹ máa ń fi comment náà sílẹ̀. Ẹ̀ alájọ ń ṣe ni. Torí ẹ̀ mo ṣe ní Ọlọ́run ò ní jẹ́ kí n ṣìwé, ẹ̀yin náà ní ṣì mí gbọ́, mi wà ní tẹ́ lọ́wọ́ àwọn tó fẹ́ràn mi ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọdẹ ò dábí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tiwa, ọ̀rọ̀ wa dayọ̀. Adẹ́kú àdúró tì ti bàbá wa Chief Sunday Igboho Òòṣà owó bàbá Dami. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọmọ rere máa gbẹ̀yìn gbogbo wa o. Gbogbo àwa tá a dẹ̀ ní àgbàlagbà ńlé náà, oníwájú òní kẹ́yìn, ẹlẹ́yìn òní lówájú ní agbára ní ọwọ́ Elédùmarè. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé ká ṣàgbéyẹ̀wò ẹ̀? Ó ṣe ní láàánú púpọ̀ ẹ, but màá try láti mú ọ̀pọ̀lọpọ̀ mọ́ra. Kí ni mo fẹ́ mú mọ́ra ni wípé nǹkan tó gba omijé lójú èèyàn ní bá ní rógun ẹkún bọ̀ níbi tí ọ̀rọ̀ Nàìjíríà tó dé, òun ló bá everybody, ẹni tó mọ̀ rí, ẹni tó mọ̀ rí, tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí short. Ẹ̀yin tẹ́ bá ti wo fídíò tí mo post before eléyìí, ah ah, ẹ ti miss. Ẹ̀yin wo lẹ ti wo? Ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yẹn, jẹ́ kí n rí comment. Ṣe rí bọ̀bọ́ tó ń lọ lórí títì, or man tó ń lọ, man or whatever tó ń lọ lórí títì tó ṣubú, kí ló wà nínú àpò ẹ̀? Gàrí àti ẹ̀pà, gàrí àtẹ̀pà. Ó lóun tí ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ try kẹ́ lọ wò, ẹ máa rí nǹkan tí mò ń sọ ń bẹ̀. Kẹ́ wá wo àwọn àpapọ̀ ẹlẹ́yẹ nínú program yẹn, àwọn àpapọ̀ ẹlẹ́yẹ, odindi àpapọ̀ ẹlẹ́yẹ tán wá mú ọwọ́ everybody ní Nàìjíríà, tán mú wọn sí, tán mú wọn sọ́wọ́. Ẹ má jẹ́ kí n rojọ́ jù torí máa kọ́kọ́ jó ẹ lẹ́yìn ijó. Ọlọ́run ní jẹ́ àjẹ egungun gbẹ̀rí yẹn tàbí nǹkan kan èyí tó máa wá wá lẹ́yìn yẹn, ó ṣe ní láàánú gan ni. But because me, mo ti wò ó, mo tún ti fẹ́ play ẹ̀, ó ti ń ṣe mí lára bákan, mi ò tí ì play ẹ̀ nìyẹn. Ó ti ń ṣe mí ní ara bákan, but ẹ má jẹ́ kí ẹ tó ṣe ti sister wa ẹ ní kí n kọ́kọ́ play. Ok, jẹ́ n kọ́kọ́ lọ fún sister wa tó ń sọ Yorùbá dáadáa. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ kẹ́ lè mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àfọwọ́fà ló ń ṣẹlẹ̀. Mo sọ nínú other video tí mo ṣe kọjá yẹn náà, nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó, a lè ṣàlàyé lé lórí, a lè kọ̀wé, pépà ò ní kún.
But nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tá bá kọ ìwé, á kọ 1, 2, 3, 4, 5, 6, 7, á fẹ́ẹ̀ tó 60. Ọmọ ọdún mélòó ní Nàìjíríà gan jẹ́? But nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó, àlè fi kú oorun. Kí ni mo fẹ́ lò ń bẹ́ẹ̀ ni wípé àwọn ọ̀tá dẹ̀ máa fi mí máa rẹ́rìn-ín o. Àwọn ọ̀rẹ́ bí ọ̀tá, àwọn ọ̀tá bí ọ̀rẹ́. Mo fẹ́ sọ Yorùbá kan ń bẹ̀ yẹn ni mo sáré gbé mi, mo sáré gbé Yorùbá yẹn, mo sáré gbé mi ni. Oh my God, kò síbi tí yàn ò sí, ìkan pọ̀ jù kan lọ ni. Ìlú òyìnbó, àfọwọ́fà ló fa tiwọn. Nàìjíríà, ajẹgúdújẹrá òun ló fa tiwọn. Aláìmáni ìbẹ̀rù Ọlọ́run, tara ẹni nìkan, Ọlọ́run jẹ́ rí tèmi ṣe, òun ló wà lára Nàìjíríà, òun ló wà lára ọ̀pọ̀lọpọ̀ Áfíríkà. Bọ̀ àwọn kọ́ ìbẹ̀rẹ̀ sí ní lajú ọ̀sìn. Kí ló fà táwọn ológun fi ń gbà wọn bì kan? Ṣé gbogbo irú rubbish yìí báyìí náà ni? Gbogbo irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ni náà. Gbogbo irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ni. Ṣé rò pé tèmi bá lágbára tí n bá jólógun pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bó jẹ́ kí n lágbára ni kókàn rí mi l'Aso Rock, láàrin Aso Rock, pé kí n débẹ̀, kí n jólógun, kí n kọ́kọ́ fi ata ìbọn kọ̀ọ̀kan sí gbogbo àwọn tí bá ń bẹ̀ lọ́wọ́ náà, because ìgbà táwọn Yorùbá Nation tó tí ì débi tó jẹ́ pé àwọn náà yìí wà lójú ọ̀nà ni pípọ́n rìn, tó bá jẹ́ mi lọ́wọ́ yá tí mo jólógun, wọ́n sọ́bẹ̀ kan kú síbẹ̀ náà. Èèyàn kan lè máa wọ àwọn èèyàn kan máa kú bí ẹran bíi kinní kó tó jẹ́ pé mo gbé ti woman yẹn, ti lady wá ń sìn ọ̀rọ̀ tìlú òyìnbó, kẹ́ lè rí analysis tó ṣe. Ẹ máa gbọ́ Yorùbá ẹni, ẹ máa rí pé Yorùbá tẹnu eléyìí, àwọn ọmọ wa tàbí síbí, ẹ máa rí pé Yorùbá ẹni eléyìí ó ṣe kinní ju tèmi lọ, but still yet ẹ máa rí nínú ọ̀rọ̀ ẹ pé eléyìí Yorùbá ẹ o. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó náà, ẹ jẹ́ ká kọ́kọ́ wo eléyìí kí n tó gbé yẹn wá.
Ẹ̀yin generals, bàbá Ọbásanjọ́, àwọn àlékún.
Wàlékún sálámà fà.
Ọlọ́run ó ṣàánú wa o.
Ọlọ́run ó ṣàánú wa o.
Àtijọ́ àti mú wa ò ní nira.
Ọlọ́run ó ṣàánú wa o.
Dákun torí Ọlọ́run, torí ànábì mọ́mọ́. Ẹ̀yin generals, bàbá Ọbásanjọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Ẹ mọ èkú tí gbogbo yóò fi dáa. Ara ti ní àwọn èèyàn jù, lillahi wa rasul, ara ti ní àwọn èèyàn jù, wàláì. Lánàá, mo lówó tó tó bí 100,000 lọ́wọ́, mo fẹ́ ra rédì 2,200. Woman yẹn wá béèrè oògùn, ó fún wọn wèé. Ìgbà tí wọ́n fún bill seventy something thousand, woman yẹn lulẹ̀ ní 3,500, 15,600 níbẹ̀ lọ́wọ́ woman yẹn. Ó ní iye tó ń rògùn yẹn fọmọ yẹn tẹ́lẹ̀ nìyẹn, that seventy something thousand lóògùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dákun torí ànábì mọ́mọ́, torí ànábì mọ́mọ́. Ẹ̀yin general, bàbá Ọbásanjọ́, ẹ kó àwọn èèyàn jọ, ẹ má wò ó ràn. Tábàdí àṣewèrè kó sóògùn yẹ, yóò bó ògùn jẹ́, yóò sóògùn jẹ́. Dákun torí Ọlọ́run, torí Ọlọ́run, torí ànábì sàṣàlá, torí ànábì sàṣàlá. Èmi kan agídí obìnrin yẹn, mo bọ́ yọ seventy something thousand, ìlágbára 77,000, ṣùgbọ́n kò ní obìnrin yẹn tó bá bẹ́ẹ̀ kú, ò lè kú. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ dákun torí ànábì mọ́mọ́. Àfọlọ́bẹ̀ yìí, àfọbàjọ́ òsì méjì rẹ̀ àfi bẹ̀ yẹn. Dákun torí Ọlọ́run, torí Ọlọ́run. Ó bá jẹ́ tara wa nìkan tó jẹ́ ara wa gbé bàbá látọ̀rọ̀ wa gbé sálẹ̀ káwọn ọmọ ọbẹ̀ sálẹ̀ kóyàwó ọbẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí oṣù Ọlọ́run, torí Adéwálé mọ́mọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yà àwọn gbàtẹ́ lẹ́nu.
Kò funny, ó dẹ̀ tún funny torí wípé kí ni, àwọn ọmọ Yorùbá ò mọ nǹkan tó kàn bó ṣe lè wù kó mọ. Ò mọ, ẹ mọ nǹkan tó kàn, ẹ kàn wá, ẹ mọ nǹkan tó kàn, ẹ ń sunkún ebi, ẹ ń sunkún ebi. A ní kẹ́ má sunkún febi, ẹ sunkún wípé ẹ fẹ́ kó fi yín sílẹ̀. Àpẹẹrẹ leléyìí wípé Sunday ò lè dá. Ẹ ti rí bí ọjọ́ Thursday bó ṣe rí. Ẹ̀yin people yẹn tí yín mélòó? A ní kẹ́ pariwo not rally for àrí rice jẹ, rice wọn. Ẹ fi yẹn kún nǹkan tó wà nílẹ̀ yẹn. Ọmọ Yorùbá, ẹ̀dẹ̀, torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run, ẹ. Ọ̀rọ̀ rice kò sí rice lélẹ̀, ọ̀rọ̀ rice kan ní kò sí rice kan lélẹ́yìí. Àwọn people yìí ń gbọ́ yín, ó ń gbọ́ wa, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Tẹ́ bá lọ wo fídíò tí mo ṣe before eléyìí, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo ẹbí Bọ́lá Ahmed Tinubu ló wà nínú òṣèlú. Final one wọn ló fẹ́ kó yìí. Ó fẹ́ kó gbogbo èyí tó kù sọ́wọ́ ìyàwó, ọmọ, ẹbí, gbogbo ẹ̀ kó tó di pé ó fẹ́ kúrò ńbẹ̀ ni. Ọkọ ọmọ ẹ̀ tún wà ńbẹ̀, ọkọ ọmọ ẹ̀, ọmọ ẹ̀ obìnrin tó lóun ó tún ti wá jẹ ìyálọ́jà gbogbo Áfíríkà sí. Ìyẹn lè má fi mọ̀ wípé àwọn people yẹn, tẹ́ bá ń gbọ́ àwọn tó burú tó jẹ́ wípé ọ̀n láàánú èèyàn, èyí tó láwọn fi ṣe governor ẹ 4 years, àwọn fi ṣe kinní kan kinní kan yẹn, ọmọ kọ́ má bu Tinubu. Buhari òun ló ba bẹ̀ jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé bàbá Tinubu ò rí? Bàbá Tinubu kò gbóòórùn ẹ̀ wò, kò mọ ibi tóun lọ. Ká bá sọ pé ká má bu Tinubu, ká má sọ̀rọ̀ sí Tinubu, ebi nǹkan tó ń ṣe bẹ́ẹ̀, everybody ló ń sọ mẹ́ẹ́n. Ó mọ ibi tó ń lọ náà, ó ti róko ikúnlẹ̀ kó tó gbin ẹ̀pà sí, ó ti rí ńlẹ̀ kó tó di wípé ó tọrùn bọ̀. Excuse wo la wá ń wá pé Tinubu ọdún náà, politics náà la fi ń ṣe níbòmíì nù. Ẹ jẹ́ àṣe gbogbo tòkú tán náà, ẹ jẹ́ àṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán náà, ẹ jẹ́ àfi àwọn nǹkan kan gbé wọn mọ́ra náà. Ẹ̀yin lè má mọ bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ fa àwọn nǹkan kan, ẹ jẹ́ ká kọ́kọ́ fi gbé wọn mọ́ra náà. A dẹ̀ ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ìgbòho ṣá, ó ti bu yẹ̀pẹ̀ sórí bàbá ẹ̀, sórí ìyá ẹ̀, ó ti sìn ìyá ẹ̀, ó ti sìn bàbá ẹ̀. Èyí tó dẹ̀ kù, ẹ jẹ́ ká máa wòran, ojú tá a máa fi wòran ò ní fọ́. Ká má bu Tinubu, ká má bu Tinubu. Ta ló kó wá débi tá a wà yìí? Ṣé kò gbọ́ ni? Ṣé tí ń dùn wọn ni? Ṣé ọmọ ni ọmọ gbogbo everything now? But example nǹkan tí a ti sọ òun létí wá tó ń ṣe fún wa yìí, torí pé kí ni ó fẹ́ débẹ̀ ni ó fẹ́ gbé àwọn ọmọ ẹ̀ débi gbà nǹkan tí bá fi sílẹ̀ fún yín. In short, in the next 100 years, ẹ̀yin gan máa mọ̀ wípé ẹ ní bàbá. Òun ní nǹkan tó wà nílẹ̀ yìí. Bọ́ Abíọ́lá dà lọ́jọ́ títí òní? According to ipa Abíọ́lá, owó tóun ní, àgbà náà ò lè wọnú ẹ̀. Abíọ́lá dà lọ́jọ́ títí òní? First born Abíọ́lá, Kọ́lá Abíọ́lá, ṣe bó lóun fẹ́ lọ fún, ṣé presidency ló lóun fẹ́ lọ tàbí kí ló lóun fẹ́ lọ? Ta ló tiẹ̀ rí post ẹ̀ débi pọ́n tiẹ̀ fẹ́ gbúrò ẹ̀gàn? But àwọn people yìí ò tiẹ̀ ọ̀ ní bẹ̀rù èèyàn débi pé bẹ̀rù Ọlọ́run. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àáfàá ń sọ. Ọmọ Yorùbá, ẹ̀ tí ì mọ nǹkan tó kàn. Tẹ́ bá mọ nǹkan tó kàn, ẹ máa rí wípé ẹ nídìí ebi ń pa wá. Ebi kọ́ ló ń pa yín, ebi ń pa yín. Now, ẹ jẹ́ ká lọ nílọ wa. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ariwo tó yẹ ká máa pa nìyẹn, ariwo tó yẹ ká máa pa nìyẹn. Now.
Ẹjọ́, Yorùbá ló wà bẹ́ẹ̀ yìí, Yorùbá ló wà bẹ́ẹ̀.
Yorùbá ló wà bẹ́ẹ̀.
Àsìkò tẹ́lẹ̀ jà fún wa rè. Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí ààrẹ mi ọmọ, ẹjọ́, ẹjọ́.
Ẹ̀yà.
Èyí tó ń bọ̀ yìí lágbára.
Ẹ̀yà ẹ̀ tí ì mọ èyí tó kàn.
Èyí tó ń bọ̀ yìí lágbára. Ẹ̀yin senator yìí rẹ̀ máa pariwo fún yín. Ẹ̀yin tí ọ̀rọ̀ lárí bẹ́ẹ̀ nù yín, ẹ̀rọ látẹ̀ ṣàánú àwọn èèyàn. Ìlú tó lọ́rà, tó níwàrà, tó lóyìn ní Nàìjíríà, kò sí orílẹ̀-èdè kankan tó bí tiwa láfíríkà. Gbogbo táàrí tá a lè fi sọ̀rọ̀ ajé, ẹ bá ti fún yín lówó ní àwọn China ń kó lọ nìyẹn. Wọ́n kó èédú, wọ́n kó góòlù, wọ́n kó rí, wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ dákun torí oṣù Ọlọ́run, Ọbásanjọ́, ẹjọ́, ẹjọ́ torí Ọlọ́run.
Òbí tẹ́gbàlagbà ti ń sunkún.
Ẹ dákun torí àrẹ mi ọmọ, ẹjọ́, ẹjọ́ ni mo bẹ̀ yín torí Ọlọ́run ni kèsì tí màá
Ẹ jẹ́ mọ́ rí pé ní kò ń ṣe pé òun sunkún ara òun, ẹni tó pàdé ní pharmacy òun ló fa ẹkún tó ń sun yìí. Kò ó lóun kọ́, òun àtìyàwó òun kọ́ bọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní àdúgbò ń sìn, nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ń fojú rí sìn, ó kọjá bẹ́ẹ̀. Ìsìn gangan ló yẹ ká rí àwọn pastors kan sọ wípé ìṣọ́ tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó yẹ kí social media ká máa gbé ní left and right ni bọ́n ṣe ń ṣèrànwọ́, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe. Adúpẹ́ lọ́wọ́ Lagos State, ọ̀làwọn náà ti ṣe nǹkan kan bọ́ yẹn gangan kọ́ ló kàn yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ebi ń pa yín kọ́ ló kàn. Ẹ fẹ́ kúrò nínú oko ẹrú ló kàn. Ẹ máa padà sẹ́sẹ̀ àárọ̀ yín. Tí bàbá yín Bọ́lá Ahmed Tinubu tó bá ti lo 8 years ẹ̀ tán, ẹ tún máa padà sí the same ẹjọ́ tẹ́ ẹ̀ ń rò yìí. A ní ẹ jẹ́ a lọ, a ní ká jáde lógún lọ́gbọ̀n lógún lọ́gbọ̀n, ká jáde ká sọ wípé aláàṣẹ mọ́ ibi tẹ́ bá wa dé, ilẹ̀ bá wa dé bọ̀ yín ò wá sí wa lọ́pọlọ. Ọ̀rọ̀ ebi ń pa wá, òun ní priority yín. Àwọn Yorùbá lébi ló ń pa mọ́nàmọ́ná kú.
Money because the UK, don't think it's a joke. It's not a joke because if you don't have money, you Ẹ mọ̀ kó tó máa yà mí lẹ́nu.
Now, ẹ jẹ́ a gbọ́ ti sister wa yìí.
Àwọn tó wà ní Nàìjíríà, wọ́n máa ń rò pé tó ń bá wá sí UK àbí àwọn tó ń gbé ní UK, wọ́n kàn máa ń ṣawó nílẹ̀ ni.
Beautiful sister wa yìí.
Or wọ́n máa ń lọ sí tree kan, wọ́n máa ń ṣawó nílẹ̀. Ẹ wo, UK ò easy o, torí pé a kì í ṣawó nílẹ̀ o. Owó dẹ̀ kí ń wá dédé báyìí pé okay o, owó kò kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn at all. Ẹ jẹ́ kí n fi calculations kan wọ̀nyí. Okay, so for example, téèyàn bá earn bóyá bíi 2K, £2,000 per month, so that's about 2 million in Nigeria. Ẹ yọ owó rent 800, ìyẹn dẹ̀ kéré o, torí pé nǹkan gbogbo.
That was there, no, that was there nígbà tó ń ṣe calculation yìí. 2,000 sẹ́yìn, ṣé kò tí ní máa lọ síbi bóyá bíi èèlò ló jẹ́? Bá mi fílẹ̀ ní comment section. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ wọlé. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á mú wa kúrò nínú oko ẹrú tí wọ́n fi wá sí, torí àwa la nílẹ̀ wa, wọ́n kàn dé wa mọ́ nínú oko ẹrú yẹn ni. No going back ni. Ẹ ṣé gan ni bẹ́ẹ̀ ṣe ń bá wa pín, bẹ́ẹ̀ ṣe ń bá wa tẹ love. Thank you, God bless you.
Nǹkan ti lọ sókè báyìí ní UK, so ẹ lè máa sọ pé bóyá 1,300, 1,400 out of a £2,000 salary. Ẹ ṣì máa san council tax o for just breathing in the UK. Just breathe, for just breathing, we pay council tax. So that's about 200 or more, more or less, depending on how many people that are in the household or how big the house is. And then ṣì máa sanwó omi. Kò sí kànga níbí yìí o, kò dẹ̀ sí tank. Ẹ máa sanwó omi. Ẹ dẹ̀ máa sanwó iná. That one too depends on the usage. That could go from like 1,000, £100 to £200 to, it depends on the usage. Ẹ ṣì máa sanwó oúnjẹ. Food budget bóyá bíi 300, 400. Two, a ṣì ń sọ̀rọ̀ £2,000 yìí o. Tẹ́ bá wá lọ́mọ, bóyá bíi ọmọ kan, okay, ọmọ méjì, ọmọ mẹ́ta, oh, ọmọ mẹ́rin, ọmọ márùn-ún, hey.
Oh.
Ẹ jọ̀ọ́, kí ló kù? Kí ló kù? Gbogbo owó yìí tí mo kà o, ara £2,000 salary nìyẹn o. Ṣé gbọ́? And getting to £2,000 salary is not even easy. Ẹ wo, kò easy ní UK o. So ẹ má máa rò pé à ń ṣàwó nílẹ̀ ní àṣàwó nílẹ̀ kankan. Gbogbo àjọ manage ni. But nǹkan tí àwọn tó bá lọ́bẹ̀, nǹkan tó máa ń ṣe ni pé wọ́n máa ń upskill ara wọn. So you go and specialize in a qualification that is on demand, for example, tech or something. And then that way you can make more money, because the UK, don't think it's a joke. It's not a joke, because if you don't have money, you will suffer. Of course, mo mọ̀ pé Nigeria náà ò easy. Do you understand? Mo mọ̀. But tẹ́ bá fẹ́ wá sí UK, kẹ́ plan ara yín dáadáa. If not, mo kàn sọ pé kí n jẹ́ yín mọ̀ ni.
Kí n jẹ́ yín mọ̀. Ṣe gbọ́ àwọn Yorùbá tó tì, kí n jẹ́ yín mọ̀, kí n jẹ́ kẹ́ ẹ mọ̀, kí n jẹ́ kẹ́ ẹ mọ̀. Ó ṣàti ẹ̀ gbìyànjú. Ẹ bá kí lẹ lè fún bẹ́ẹ̀ yẹn? Ṣé 70, ṣé 80, ṣé 60 lẹ lè fún? Now, a dúpẹ́ lọ́wọ́ sister wa, because àwọn tó wà nílùú òyìnbó náà, ẹlòmíì tó bá send £10 lásán sí, oh my God, ó máa sáré lọ sórí internet, ó fẹ́ lọ wo iye tí 10,000, £10 yẹn tó jẹ́ ní Nàìjíríà mọ̀ ní pé èló ló ń send, owó tí òjò owó tán fẹ́ fi lọ ṣe, tán máa fi tán máa kò tiẹ̀ tó tán fẹ́ fi lọ ra bọ́gà gan pàápàá. Kò dẹ̀ mọ̀ pé £10 yẹn, ó ní nǹkan tó dí nínú, ó ní nǹkan tó yọ kúrò nínú salary ẹ̀ kó tó di pé ó máa sanwó ilé, ó máa sanwó iná. Gbogbo ẹ̀ náà ni sister mi ló ti kà sílẹ̀. Bọ̀ àwọn tó wà ní Nàìjíríà, wọ́n ròyìn pé bóyá àwọn tó wà nílùú òyìnbó gan, in short, tí ta bá wò òkè báyìí, owó kan ń bẹ́ sílẹ̀ ni. Kódà gan, kó sọ fún ẹlòmíì gan wípé a ní mi ò níṣẹ́ lọ́wọ́, àní iṣẹ́ ò tiẹ̀ sí, wọ́n ṣáà máa wí pé àbáwọ̀ ni máa ní ò níṣẹ́ lọ́wọ́, ẹni tó bá níṣẹ́ ó máa lówó náà. Ẹlòmíì gan fẹ́ lè ní ẹ ò dé lọ ya lọ́dọ̀ rẹ̀. Ó kàn jẹ́ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó àló yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Nàìjíríà. Kò yẹ kí Nàìjíríà pẹ̀lú ìlú tó broke bó ṣe lè ń kó mọ́, especially ilẹ̀ Yorùbá. Now, ẹ jẹ́ ká wo ibi tí tẹ́ máa fi mọ̀ wípé ẹni tó máa tún Nàìjíríà ṣe, Daddy wa, brother wa tó ní kán torúkọ Ọlọ́run, kán torúkọ Ànábì, kán torúkọ kinní kan, Ànábì Jesus Christ, Ọ̀rúnmìlà, ṣinṣinṣin, àwọn guru tó wà ní India, gbogbo wọn kán parapọ̀, hàn lè tún Nàìjíríà ṣe. Ìpè kan kán parapọ̀ pẹ̀lú nǹkan tó wà ní Nàìjíríà yìí, kò lè kò. Ìwọ tó bá tún wá fẹ́ bà ti ayé ọmọ jẹ́ ńsìn ní kó lọ síṣẹ́ ọlọ́pàá tàbí kó lọ síṣẹ́ army. Ó gbẹni ó gbàyàn lẹ́kún. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbélé ìwọlé. Fídíò méjì péré ló kù tí máa ṣó ń bí báyìí. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ program ni o. Akọ́kọ́ fi yẹn wọlé náà ní bọ̀ dìmí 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 òun ni eléyìí. Ẹ̀yin tẹ́ báyìí tí bá wa ṣe, ẹ bá wa ṣe. Ẹ̀yin tẹ́ báyìí tí like, ẹ bá mi tẹ like. Kí lẹ̀ ń dúró de? Ẹ bá mi tẹ like. Bẹ́ẹ̀ ṣe ń kí mi náà lèmi náà ń kí yín. God bless you. Now, one love.
We started communication with my husband. I say, "What happened to you, Baban Jacob?" He said, "He's very pain. He's inside pain." I say, "Okay." From there, I don't know where I did again. I say, "God." So we started communication with my husband. I will hear some words. Now the last word that he told me, he said he have iron in his mouth. He cannot speak because if he open his mouth, nail is choking him. So from there I say, "Okay, God will see you through." Now we
Ẹ kàn lè wo pé bọ́lá já sí. Ẹ jẹ́ kí n sáré brief wa ní a little bit nínú ẹ̀ ní wípé ọkọ woman yìí, ọkọ ẹ̀ jẹ́ kan lára àwọn army tó ń kó lọ sí bóyá Uganda or whatever, níbì kan tógun ti ṣẹlẹ̀. Wọ́n wá escort governor ibẹ̀ lọ. Wọ́n pè wọ́n ní emergency because mo ti wo full video ẹ̀. Wọ́n pè wọ́n ní emergency, wọ́n wá lọ, wọ́n wá l'accident tó horrible, wọ́n ní ní ọ̀nà ibẹ̀ ni máa yẹn ti jìn sínú story tíyàwó ẹ̀ ń sọ yìí. Bọ́rọ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Àǹtí ẹ̀dẹ̀ rí pé gbà tó lóun pe ọkọ òun, ó ló sọ pé òun ò lè sọ̀rọ̀ kó tó di pé ó rí ọkọ ẹ̀ bá sọ̀rọ̀. Ó lé ní bóyá bíi 6 months o kó tó di pé ó rí ọkọ ẹ̀ bá sọ̀rọ̀. Ah, ta la máa sọ pé ó burú ná? Ṣé èèyàn ni Nàìjíríà la máa ló burú ní? Ẹjọ́, ẹ bá mi ṣàlàyé ẹ̀ síbẹ̀, kò yé mi, torí àwọn èèyàn máa burú, èèyàn máa wicked jẹ́. Kí ló dé ẹ́? Ah, ṣé ilé ayé leléyìí ṣá? Ìlú yẹn ò lè dá sẹ̀, ó máa wọlé ni.
Still dey communicate. I will call him like 10 times a day to hear his voice.
Ẹ jẹ́ kí n dá padà sódà tẹ́ máa lè wá.
I say, "What happened to you, Baban Jacob?" He said, "He's very pain. He's inside pain." I say, "Okay." From there, I don't know where I did again. I say, "God." So we started communication with my husband. I will hear some words. Now the last word that he told me, he said he have iron in his mouth. He cannot speak because if he open his mouth, nail is choking him. So from there I say, "Okay, God will see you through." Now we still dey communicate. I will call him like 10 times a day to hear his voice, whether he die or he's alive. Sometimes he will tell me that he's feeling to drink water, but no one to give him the water. He will tell me like that. I will go inside kitchen, first water. I will say, "I want water for hand, but God will give you that water. Because I don't know how to fly to come to South Africa to give you water. My God is there with you." Sometimes we say South Africa will come and see doctor. We try to keep water on it with him for his own center table. They will come and push it to the other one, go say that Nigeria, they are wicked. They will push the water and leave him. Now, I no know where I go go with my children. They not give me benefit. They not give me police UN money where they give my husband. They hold am. I don't know where I go go. Now my children, last year, my first son get university, Unilag for Lagos. He no go because I no get money.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń wa omijé lójú bíi baby ni. Ó ń sunkún bíi baby nínú full video. Ó ń sunkún bíi gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn ló ń sunkún.
Mama, if you remember, I come to your house. I tell you about this thing. You
Kò sí ẹni tó lè wo full videos woman yìí. Ẹni tó bá wo full one fídíò yẹn, kò sí ni.
Tó bá jorí ahun, orí ahun ni mo pè, omi ojú omi máa jábọ́ lójú ẹsẹ̀. Ojú man yẹn rí kó tó di wípé ó kú. Man yẹn wá jẹ́ olóríire because I'm pretty sure wípé ó máa jẹ́ni tó nice pẹ̀lú ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ dúró tì tó di ah, ah, ó dá kéèyàn dá. I'm pretty sure ni wípé man yẹn jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ó nice ni, ó ti lọ over nice jù. Òun ni obìnrin dúró tó jẹ́ wípé ah, a lè ní kò sí irú wọn bọ̀, irú wọn ò common, irú wọn ò common.
Tell me that time say, Goodluck, na Goodluck you sabi am. Now Buhari enter, you no fit see Buhari now. If like say na Goodluck you for carry me go there. If you remember, I come to your house because of that problem. So I no know wetin I go do, Ordinary Ahmed. I no know wetin I go do.
Hello, Femi.
Yes, sir. Good morning.
Femi.
Yes, sir.
I go send you Mrs. Boniface account number. Make you send her 1 million naira. You hear?
I can hear, sir.
You hear?
Sir, take it easy, sir. I can hear you, sir. Take it easy, sir.
Mrs. Boniface, who get you?
Take it easy,
Give me your account number. Make them send you 1 million naira. I hope the boy no, he no miss the admission.
He don miss am, sir. He don miss the.
But all the same, hold the 1 million naira.
Now he's trying to write another exam. He don miss am because na last year. Last year, he don miss am. He no go get am again.
Mommy Boniface, We go talk to Unilag.
Sir.
They go fit consider am because na orphan e be, and everybody know the situation wey dey for the country, so that if na to give am, use the same admission, make dem give am next admission. But you go keep the 1 million naira with you. We don do this woman case many times. The Nigerian police is so shameful that they cannot attend to this woman's case. Una go hear her story. Na me talk say make dem carry her come again.
Story yẹn kò ń ṣe wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family wọ́n ti ń wà lẹ́nu, but wọ́n respond, wọ́n respond. Nigeria Army ò respond, Nigeria government ò respond sí yẹn. Ojú ogun ló kú sí. Nínú full video yẹn, ẹ máa rí ẹni tó jẹ́ pé wọ́n jọ lọ sí trip yẹn tó sọ̀rọ̀ pé òun wà ńbẹ̀, òun wà nínú àwọn tán kó lọ síbẹ̀, òun náà wá jẹ́rìí lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family. Nàìjíríà deny ẹ̀, wọ́n deny ẹ̀ lórí support tó yẹ kán fún nígbà tó wà lójú ikú. Woman yẹn sọ pé gbò tó wà lẹ́yìn ọkọ òun táwọn bá tọwọ́ sí, pressure sore tó wà ní ẹ̀yìn ẹ̀, ó ní tó àwọn máa tọwọ́ sí láti fi fọ́ ni. Bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ get rid ẹ̀ ni, wọn ò fẹ́ jẹ́ kó gbádùn. Fún fídíò yẹn létí lè rí, ó máa ti gùn jù ni. Woman yẹn ní ó persuade òun kóun lọ mú nǹkan wá lé, kóun lọ gbóúnjẹ wá. Òun ṣáà lóun ò lọ, òun lóun ò lọ, ara òun ò lọ, kíní kan kíní kan. Ìgbà tó máa lọ, tó máa padà dé, tó máa bọ́lẹ̀ nínú mọ́tò, lòun fẹsẹ̀ gbá. Bóun ṣe fẹsẹ̀ gbá yẹn báyìí, ara sọ fóun, òun kàn fling gbogbo nǹkan tóun gbé bọ̀, òun fling ẹ̀ sọnù ni. Òun lọ sínú yàrá tó kọ òun wà, òun gbálẹ̀kùn tóun ṣe. Ó nígbà tó máa débẹ̀, ó ló sọ pọ́n fóun lábẹ́rẹ́ because kò fún wọn ní short. Ṣe rí kékeré la rí yìí? Ẹ wo owó tí UN fẹ́ fún wọn, owó tó yẹ kí Nigeria government náà fún wọn, ọ̀ fún wọn, ọ̀ tún fún wọn. Ah! Ah! Gbogbo àwọn tó dẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí, tẹ́ bá rí wọn, àwọn tó jẹ́ wípé ọjọ́ Sunday, high chair ló máa, high table, high chair, high whatever ló máa fún wọn ní church. Tó bá di Friday, àwọn ló máa wà pẹ̀lú àwọn ìmáàmù tó fẹ́ gbérun. Ta la fẹ́ dúró dè? Ta la fẹ́ sá fún lórí ọ̀rọ̀ Nàìjíríà? A sọ fún yín pé ẹ má sọ wípé ẹ má sunkún oúnjẹ, ẹ sunkún wípé alẹ́ ìtẹ ibi tẹ bá wa dé tó sẹ̀. À ń sọ fún yín, ẹ gbọ́. Ẹ bá wa pín ètò yìí. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, á ṣáà máa kun àwọn kan lára ṣá tó lè máa ṣí làákàyè wọn, tí brain wọn lè fi máa wí pé ó mà dàbí pò tó ọ̀rọ̀ wà nínú nǹkan tẹ́ni yìí tó ń campaign fún.
This is the time, opportunity leléyìí. Àwa nìkan ò lè dá ṣe nǹkan yìí. Tá a bá sọ wípé àwa nìkan la fẹ́ gba Yorùbá Nation fún yín, tá a bá rẹ́ni tó sọ bẹ́ẹ̀, irọ́ ni. Èmi ni mo sọ, mi ò dẹ̀ sí nídìí àbòsí. Paperwork tó ń ṣe, a need support ará ìlú. Ará ìlú tó ń dẹ̀ nídìí support ẹ̀ ní pé káriwo yẹn máa lọ wípé àníkẹ́ a máa pín níṣẹ́. Ó yàtọ̀ sí wípé ibi ló ń pa wá, ebi ẹni. Ẹ jẹ́ ká túbọ̀ febi panú, febi panú or whatever. Nǹkan ebi ń pààyàn yẹn, ẹ jẹ́ kó máa jáde ń bẹ̀ wípé ẹ ti febi pa wá débi tó dé yẹn wá, ẹ jẹ́ a pín níṣẹ́. Ẹ jẹ́ kó wà nú orin tá a máa máa kọ. Ẹ rí nǹkan kan, ẹ jẹ́ kẹ́ wá rí ètò wa worst jù bẹ́ẹ̀ lọ, ètò torí eléyìí náà tú. Ẹ jẹ́ ká sáré lọ kí time yẹn tó.
Good evening, ladies and gentlemen. Please, I need someone to assist me as per military man. I serve army good 27 years. I'm having leg problem. They amputate my leg. Look at, I'm using artificial leg. And this, even this artificial leg where I'm using, no be army sponsor it for me. It's former governor of Niger State, Dr. Abubakar Sani Bello. He is the one who offered this leg for me. And I'm using this leg for more than 10 years ago. This leg now, e don spoil now. Na wetin make me now? I write voluntary retirement. I wan leave army in voluntary retirement. Where they amputate my leg, that is National Orthopedic Hospital, Dala. They give me doctor recommendation. If I wan leave the job, let me leave the job based on medical unfit. My CO is saying wan put me for medical unfit. When my money come out, it's not medical unfit. Look at how my life useless. Army is a useless me. Wetin they give me, you no even reach anywhere. When I build house now, nothing remain with me. As per soldier wey serve nation, I went to United Nations, I went to African Union Organization, that is AMIS, 2026, 2006, I mean. Look at my certificate here. Then this very one, under United Nations, that is 2011. Look at my medal for UN, because we stay 1 year, 8 months for Liberia. And this is African Union Organization medal. I want the whole world to see my present condition. Army teach me. So I need someone to assist me, to help me.
Mi rò pé ẹ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀. Ó ní army cheat me. Ó ní army cheat me. Nǹkan tó sọ nìyẹn. Mélòó mélòó, mélòó mélòó ni ò ní access láti wá sórí, láti ṣe nǹkan tó ṣe, láti send ẹ̀ sórí social media? Ẹ wo iye àdúrà àwọn boys wa, àwọn youth wa tán ti pa sọnù. Àwọn ló ń kó lọ sí gbogbo ọ̀nà ibi tó gún wà yẹn. Wọ́n mú àwọn ọmọ tí wọ́n ń kó wọn wá sí Èkó, àwọn barracks níbi tó wà kàn tí jókòó sínú ọ́fíìsì. Àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù nínú àwọn tó bá dẹ̀ débẹ̀ dẹ̀rẹ̀, òun láti gbọ́ Haúsá ni, because àwọn ò bá yín sọ òyìnbó. So many times wọ́n bá send fídíò yẹn, ẹ máa rí náà, ẹ máa rí wípé Haúsá ló dàbí wípé òun ni general language wa lọ́dọ̀ àwọn military, àwọn army náà. Ṣé rọ mo pa? Ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Ẹ gbogbo nǹkan tí wọ́n ló appreciate, ló jọ wọ́n lójú bọ̀. Àwa Yorùbá, torí Ọlọ́run, àwa Yorùbá, torí Ọlọ́run, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Èèyàn kan wá sọ pé kán jẹ́ kí Tinubu ṣe é, tó bá wá kan Yorùbá another 30 years. Ṣáà wá gbàdúrà 1 year gan, ṣáà tiẹ̀ gbàdúrà 1 year kó bá wa nínú ìnira tó ń bá àwọn èèyàn yìí, ìdààmú tó ń bá àwọn èèyàn yìí. Ẹ gbọ́ nǹkan tí máa yìí ń sọ. Ẹ wo yìí 20 something, 27 years tó lóun fi serve. Ẹ wo ibi tí life ẹ̀ tó wá dé. Ẹ wo ibi tó bá life ẹ̀ dé. Ó pọ̀ bẹ́ẹ̀ yẹn rẹpẹtẹ.
To get my entitlement based on medical unfit and let them make my pension.
Also, based on medical unfit, I'm suffer. I'm share tears when I close my door. I need someone to assist me, please. Please and please. Please and please. Thank you very much. Thank you very much. Good evening.
35,000 going wahala o. Nigeria Army give me pass.
Ṣé rántí bọ̀bọ́ yìí ń gbà yẹn? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ padà wá sọ, wọ́n padà arrest ẹ̀ wípé ó lọ yẹ̀yẹ́ àwọn army. Ó pọ̀, ó padà arrest ẹ̀, àwọn ọ̀gá ẹ̀ padà arrest bọ̀bọ́ yìí. Ẹ̀yin tí ò bá mọ̀ ń gbà yẹn gan, wàá rò pé bóyá wọ́n kàn ń ṣe kinní ni, pé bóyá wọ́n fẹ́ gbé sórí TikTok tàbí wọ́n fẹ́ gbé sórí ibì kan ni. Èèyàn gan ò ní mọ̀ wípé reality fact ni bọ̀bọ́ yìí ló ń sọ. Ha.
As I do one year for Maiduguri today, na im dey give me pass make I go house go see my family o. My way to as I comot for bush now, now I reach park. They tell me say from here to my town na 35,000. Na im I come calculate am. 35,000 going and come back, that is 70,000. And na 50,000 na im be my salary wey dey pay me for this month. But me
Ẹ imagine ẹni tó gba 50,000, ó wà lẹ́nu iṣẹ́, ọ̀ enjoy ẹ̀ ara wọn, ẹ dẹ̀ ní kó wá save Nàìjíríà. Ẹ ta ló máa fún ní owó? Ta ni àwọn Boko Haram gan máa fún lówó tí ò ní júwe ọ̀nà gan fún wọn pé ẹ gbà báyìí? Tàbí àìmọye wọn gan tó máa ti darapọ̀ mọ́ àwọn Boko Haram gan pàápàá gan. 50,000 ló fẹ́ gbà, torí ẹ̀ ló ṣe padà sínú igbó. Tàbí èrò ló ń fẹ́ gbà ló ní òkè ìgbà tó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀, jẹ́ kóun kúkú padà. Ó wà ní service, wọn enjoy family, wọn enjoy ara wọn, wọ́n tún kúrò, wọ́n tún retire pẹ̀lú apá kan, pẹ̀lú ẹsẹ̀ kan, ọ̀ pẹ̀lú wípé wọ́n ti ní wọ́n ti dá nǹkan kan ti gbà wọ́n ti damage ara wọn níbi tí wọ́n lọ. At the end of the day, kò tún sí compensation. Ẹ wá sọ wípé kí ìlú yẹn dá ọ̀nà tó fẹ́ẹ́ fi dá èpè kọ́. Mò ń tẹnumọ́ èpè kọ́ ọ̀rọ̀ wípé Nàìjíríà wípé ẹ kì no, Nàìjíríà ò lè dá torí kò ń ṣe ìlú wa. A pass by ń bẹ̀ ni, a ní transit ní Nàìjíríà, ní transit la ṣì wà. Òun lẹni aráàlú òyìnbó náà sọ, kò ń ṣàwàtà kún ṣe program la sọ. Chief Sunday Igboho náà dẹ̀ sọ ìgbà àwọn sister òun, àwọn brother òun nílùú òyìnbó, ìyà ń jẹ wọ́n, ọkàn wọn ò balẹ̀, ìdààmú náà pọ̀. Owó Èkó, Èkó ló ń gbé. Owó Èkó nìkan kọ́, àtowó ìlú òyìnbó, ìlú òyìnbó ló ń gbé. Ìlú òyìnbó wà fún kan, wá fún bíi 6 months, wá fún bíi 6 months, kó dẹ̀ kó wá bí ìgbà fún holiday. Òyìnbó mélòó lẹ rí pé ó ń lọ fún holiday kákàkiri? Àìmọye òyìnbó tí ò ní passport, kò ní passport, kò ní láti ẹ̀ máa owó yẹn ni pé ó máa fi £500 ra ticket ẹ̀. Kí lòun lọ ṣe? Kí ni? Bóyá wọn kàn lọ sí Spain, wọ́n dẹ̀ fi ń change weather ni, wọ́n fi yẹn change weather ni, because of by the time tí ọ̀dọ̀ wọn bá ń tutù, kán lọ síbi tó bá warm díẹ̀, ibi tó bá nǹkan táwọn kan ń lọ fún nìyẹn. Kán dẹ̀ lọ, ẹlòmíì lè lọ gan 3 nights, ẹlòmíì lè lọ 5 days. Bó yẹ kó rí fún àwọn ọmọ Yorùbá nìyẹn, kò ń ṣe bó yẹ kó rí fún àwọn tó ní Nàìjíríà, torí àwọn Fúlàní Haúsá ló láwọn ní Nàìjíríà. Bó yẹ kó rí fún wa nìyẹn, bó dẹ̀ ṣe rí ní 70s nìyẹn. Wọn lọmọdé tí ò bá tán máa bá àròbá, àròbá ní bàbá àtàn. Mi ò lè ka ẹyọ kan méjì nínú ẹbí mi ní 70s tó wá sílùú òyìnbó. Wọ́n wá kàwé nílùú òyìnbó ni, wọ́n wá kàwé nílùú òyìnbó ni. Tó bá dé báyìí, bí ìgbà tó jẹ́ pé a rí Ọlọ́run ni. Tá a bá pàdé, tá a máa lọ pàdé wọn pé, "Oh my God," ẹ máa wò ó báyìí. Wọ́n wá fún course ni, wọ́n dẹ̀ padà, wọ́n padà sílé. Bó yẹ kó rí fún wa nìyẹn, bó ìdákejì ẹ̀ lórí. Ẹ wo ibi tí ọ̀rọ̀ yìí dé yẹn, lẹ máa fi mọ̀ wípé àwa tá à ń sọ̀rọ̀, a mọ nǹkan tá à ń sọ, a mọ nǹkan tá à ń sọ, a mọ ariwo tá à ń pa. Ẹ bàbá Tinubu kọ́ ló bá jẹ́ wá ìtàn pariwo ẹ̀. Tinubu kọ́ ló bá jẹ́, wọ́n jọ bá jẹ́ ni, torí òun náà ojú ẹ̀ kòrókòrò. Bàbá là á sílẹ̀ nígbà náà lọ́hùn. Bàbá dẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ EndSARS, bàbá mọ̀ nípa ọ̀rọ̀ EndSARS, torí pé ibi tó ń lọ nígbà tó fẹ́ dé, torí ẹ̀ ló ṣe bo ọ̀rọ̀ EndSARS mọ́lẹ̀, torí ó mọ̀ wípé wàhálà yẹn tó bá ṣẹlẹ̀, ẹ̀ pàdé òun ló wà ńbẹ̀, ọmọ party òun ló wà ńbẹ̀, tóun bá gbé ọwọ́, ó máa affect ibi tóun fẹ́ lọ lọ́jọ́ iwájú.
Títorí ẹ pé kò bá jẹ́ yẹn, ìgbà tó dẹ̀ bá jẹ́, ó wà láyé, gbogbo wọn náà wà láyé ńgbà yẹn. Àwa yìí là ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ mélòó ló sọ? Wọ́n pọ̀ ọmọ olórí ẹgbẹ́ wọn gan kò wúkọ́ torí ibi tó ń lọ yìí náà ni. Ẹ wá ní ká má sọ̀rọ̀. Ẹ ṣọ́ra wọn ẹ o, ẹ ṣọ́ra wọn ẹ. Ṣára ń kàn mí, ìṣọwọ́ ara fi ń kàn mí ní ẹnu ìjọ mẹ́ta yìí. Ó kọjá wa. Ọlọ́run, Ọlọ́run gbọ́, ogun rèé. Bára ṣe ń kàn mí lẹ́nu ìjọ mẹ́ta yìí, ó kọjá wa. Mi tẹ̀ fẹ́ máa gbọ́ rárá kó ní ọkàn máa fọ ẹ Tinubu ráwa mi sọ ọ̀wọ́n ọkàn mi sọ nẹ́ni onerisin tó ń play politics kàn fi ṣe tó kù iye bá olóyè Sunday Igboho wa. Bó awakọ̀ a máa sọ fact bó ń ṣe rí, a máa sọ kọ́wọn kan tẹ dúró nídìí àbòsí, àwọn kan ti lọ gbowó náwó olóṣèlú. Ọ̀rẹ́ tó jẹpo tó jiyọ̀ lọ́dọ̀ mi, tó sì tún ń perí mi láì dáa, èṣù láàlú ni ó máa bẹ̀ tiwọn o, á sì tún ṣẹlẹ́yà kárí ayé. Gbogbo ẹ̀dá tó láwọn fẹ́ ẹ̀yìn gbẹbọ jẹ́ fún ìrìn àjò wa yìí, àìsùn àìwo, ná owó nára ná ìlàágùn sí i, àwọn máa ṣẹlẹ́yà ni o, wọ́n máa ṣe ẹlẹ́yà nítorí pé orí òtítọ́ la wà. Àparọ́ mọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, àparọ́ mọ́ wọn. Ìjọba wọn kọ́ ni ìjọba wọn kọ́. Ìgbà tán gbé mọ́tò tán fún yàwó onílé, tán fún kinní, ó tún mú gbogbo ọmọ ẹbí, ó tún kó síbẹ̀. Ẹ̀dẹ̀ ní kò ń ṣèjọba ẹ̀. Ṣé bí ń pa wọn ni? Ebi ń pa àwọn ọmọ wọn ni? Ẹ wo, ẹ má yẹ kí kinní kó gùn jù jàre. God bless. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa fi comment sí sílẹ̀ bó ṣe rí nínú yín, bó ṣe rí lọ́dọ̀ títí yín. Èèyàn kan kì í jáwádé. Ó lè jẹ́ pé bóyá èmi mo lè ṣe, ó lè jẹ́ pé mistake lè wà nínú nǹkan tí mo sọ, ẹ correct mi. Ẹ ó dẹ̀ lè jẹ́ pé bóyá kò ẹ̀yin náà fojú bẹ́ẹ̀ wò. Ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ẹ̀yin náà ẹ fi sílẹ̀ nínú comment section. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí charity wa, àrọ́mọdọ́mọ wa ní gbégbá bára. Account yẹn òun ló ń scroll lọ nísàlẹ̀ yẹn. Ẹ fi fóònù yín, ẹ fi take picture pẹ̀lú ẹ, because torí pé kí fídíò ẹ kó wọn bá gùn ní mi ò ṣe máa ń play kíní advert wa ẹ ní gbogbo ìgbà mọ́. Ẹ̀yin náà ẹ appreciate mi, ẹ má jẹ́ ká appreciate ara wa nígbà tá a bá sí láyé. Ẹ support mi nígbà tí a wà láyé. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ wa ò ní kàn sí àràyà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí, ₦1,000, kódà gan ₦500 kò pọ̀, kò kéré. Téèyàn 10 bá fún èèyàn kan ní ₦500 sí, ó lóye tó jẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí àwa tọrọ bára, àwọn ò ní dáwọ́ oúnjẹ sí wa lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni, mo kí yín, one love.
Ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. Ah, ẹ wo báwọn ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí adágbé àti àdásọ̀ ń pa. Ṣé tribute wọn yóò wá pọ̀ jù fẹ́ni tẹ́ ò rí tiẹ̀ rò nígbà tó ń bẹ láyé? Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ̀ ń sunkún fóòkù, ẹ dẹ̀ kórìíra ẹni tó ń bẹ láyé. Ẹ jọ, ẹ celebrate mi nígbà tí mo ń bẹ láyé, ẹ support mi nígbà tí mo lè rí, ẹ encourage mi nígbà tí mo ń bẹ láyé. Tó bá jẹ́ pé bá ṣe péjọ sìnkú la ṣe péjọ fìfẹ́ hàn aláyé, ìbá ti dára, ayé ìbá ti dùn jù láti gbé.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.